To say. I don't know what to say. Unless Demilade, Mimi, Kemi, gentlemen, ẹ má bínú sí mi. Ẹ má bínú sí mi. I don't want to put you guys through any stress again. That I have to leave. Gbèsè yìí ti ń pọ̀jù fún mi. Ìbanilórúkọjẹ́ yìí ti ń pọ̀jù fún mi. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú sí mi. Ọ̀la ni mo tún dá. Má bínú sí mi, mi mọ̀ nǹkan tí mo lè ṣe mọ́. Àtijọ́ yìí ọkàn mi ò sí níbí mọ́. Ọkàn mi ò sí níbí mọ́. Ọkàn mi ò sí níbí mọ́. Ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run. Mo dẹ̀ ń bẹ̀ yín láàrin. Ẹ jọ̀ọ́, bá mi move family mi kúrò ní Èkó ńbí. Jẹ́ kó lọ wà lọ́dọ̀ yín n'Ìbàdàn bẹ́ẹ̀. Tó bá sì tó time, mo ti sọ password kìíní pin pension mi fún Kẹ́mi. Wọ́n bá mi ṣe processing ẹ̀ fún. Tó bá tó time láti gba owó mi tó wà níbẹ̀ jáde fún mi. Òun ni next of kin mi. Mummy, daddy, Láńre, Yétúndé, Láwùmí, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. I have to leave. Ọlọ́run dáríjì mi. I have to leave. I have to leave. Gbogbo ẹ̀yin tẹ́ máa wo fídíò yìí, ẹ jọ̀ọ́, dáríjì mi. Mi ò sọ nǹkan fún anybody. I have to leave. Nobody trust me anymore. Tí má dé wá inú ọwọ́ táwọn èèyàn tán gbà mí gbọ́ mọ́, what am I doing? Ẹ jọ̀ọ́, má bínú sí mi.
Ó fẹ́ parẹ́ súnmọ́ bí èmi ò bẹ́ẹ̀ o, wàhálà èmi ló máa parẹ́ tètè. Àmọ́ kó tó parẹ́, ìwọ ò ṣe rò pé n tó ṣẹlẹ̀ yìí làlúrí ni, ó wà ní ó máa lọ. Ó ṣe wò pé every problem ló ní manufacturing date, ó máa lé expiring date. Ogun tá a ti ń jà láti inú ìyá wa ká tó délé ayé. O mọye sperm tí bàbá ẹ̀ dà sí ẹ lára, o mọye sperm tẹ́jọ́ ń sáré tó yẹ pé wọ́n nìkan ló survive. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ kó o tó para ẹ. Tó bá yẹ pé o mọ how quick tí àwọn èèyàn máa ń gbàgbé òkú ni, wàláì ò ní para ẹ. Ọ̀rí mi ni ọ̀rọ̀ ọ̀rùn mi ọ̀rí gbẹ̀ngbẹ̀. Yes, it's very unusual of me láti wá sí online láti gbé kinní sọ́rùn bẹ́ẹ̀. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Some years back, mo ní every reason láti pa ara mi, nítorí pé àtijẹ àtimu ó di ogun. The only thing tí mò ń live on láti survive ni ẹ̀fọ́ Ìyànà Pàjà, and I have to go from one side to another láti lọ wá ẹ̀fọ́ Ìyànà Pàjà. Mo gbin ata, ó pọ́n kò pọ́n, ó ní mò ń rí jẹ. Màá ṣẹ̀ wá ike àti igi láti fi dáná ni. Ẹni ẹ nífẹ̀ẹ́ mi mọ́, nobody love me. You have to love yourself first. Ta ló máa nífẹ̀ẹ́ olòṣì? Ta ló máa nífẹ̀ẹ́ ẹni tí ò lówó lọ́wọ́? Ayé òun bá ládánwò ṣe. Ẹ àìmọye àwọn tó jẹ́ pé àjọ ń wà sórí wà sọ́rùn, àjọ ń lọ party ni, tó di pé ẹ má jẹ́ kó mọ̀ pé mo bímọ o, ẹ má sọ fún pé mo fẹ́ ṣe party o, ẹ sọ pé mi ò sí nílé. Ayé òun bá ládánwò ṣe. Nobody trust me any longer. You have to trust yourself. Love yourself first. If you don't love yourself, who will love you? Kó parẹ́ ló kù. Kó tó parẹ́. Wọ́n á ní màá mi ẹ má bínú, bàbá mi ẹ má bínú, ìyàwó mi má bínú, ọkọ mi má bínú. Ó ń tanra ẹ nì. Ìkà ni ẹ. Ìkà gidi ni ẹ. Put yourself in that condition. Kó bí ọmọ, kọ́mọ yẹn wá lọ parẹ́, kó ní kó má bínú. Ọlọ́run jọ̀ọ́ foríjì mi. Tọ́lọ́run bá foríjì ẹ̀, ṣáwọn òbí ẹ̀, àwọn loved ones ẹ̀ tó dá ọgbẹ́ sí lọ́kàn, ṣọ́ máa foríjì ẹ̀? When you see them typing RIP, is not rest in peace, but rest in pieces, because ó gbé ọgbẹ́ sí àwọn kan lọ́kàn kó tó di pò parẹ́. Ó parẹ́ sọ́run, ó pa wọ́n sáyé. And do you even know nǹkan tí ọ̀run ní fún ẹ? Maybe there's hellfire, maybe there's paradise. Did you know maybe tó bá kú tán tó ń lọ, spirit àti bọ́ sọ́wọ́ àwọn ológun owó, wọ́n á tún mú ẹ, wọ́n á tún fi ẹ́ ṣògùn owó? Ṣe bó sá láti má serve ara ẹ ni, ó sá láti má face challenges ti ẹ ni. Ah, I don't belong to this place again, I have to leave. You are leaving.
Live. O lè wò pé ẹni tó ti ní rí tí ò ní mọ́, mo jẹ gbèsè. Àìmọye ẹni tó ti ní tí ò ní mọ́. Ibi táwa rìn dé, tá a gbé mọ́tò dé, a padà fẹsẹ̀ rìn kọjá abẹ̀. Ṣùgbọ́n tó pàrọ̀ àpárá wa nígbà tá à ń fẹsẹ̀ rìn kọjá abẹ̀ yẹn, a lè gun helicopter débẹ̀, even plane débẹ̀ lénìí. I know, mo mọ̀ nǹkan tó ń go through. I know how you feel. It take the grace of God. 10 challenges bá ti wá, tó máa wá sí ẹ lọ́kàn ni pé lọ para ẹ, lọ pa. Àwa náà gbọ́ ohun yẹn gbà yẹn pé lọ para ẹ, end it up. Tó pé à end up nígbà yẹn lẹ ṣe mọ̀ wá lẹ́nu. Gbogbo tó bá ti ní manufacturing date, ó máa ní expiring date. Ó wá ní, ó máa lọ. Àwọn ọ̀rẹ́ mi ò bá mi ṣe mọ́, àìmọye ọ̀rẹ́. Mo ti dúró, téèyàn wò mí látòkè bí mo ṣe ga, tó wò mí délẹ̀, bá wò mí padà báyìí, ó ní oníṣẹ́. Láì jà, láì ta. Oníṣẹ́jọ́ kìíní àná, ó dẹni tó ń wá nọ́mbẹ̀ kiri lénìí. Nítorí pé mi ò jẹ́ kí gbólóhùn oníṣẹ́ tó pè mí yẹn kó jẹ́ kí n para mi. Ayé ò kí n bá ládánwò ṣe. Stop saying wọn ò nífẹ̀ẹ́ mi mọ́, I have to leave. If nobody love you, love yourself. O ní ẹ̀mí ẹ̀ láti gbé ayé yìí. Àwọn ọmọ ẹ̀ tó fi sílẹ̀, you brought them to this world. Why tó wá fẹ́ sá fún responsibility wọn? Ó jẹ́ gbèsè tí ẹ là kọ́kọ́. Jẹ́ n sáré sọ̀tàn kan fún ẹ. Ara ẹni tó jẹ gbèsè ju tiẹ̀ lọ, ó sá sọ́tún, ó sá sósì, ó sá kiri, ó sá síwá, ó sá sẹ́yìn, kò má rí gbèsè yìí san. Ó wá lọ bá bàbá kan tó ní owó báyìí ní iléeṣẹ́, onímọ́tò, onílé. Ó ní, "Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́, kódà bó jẹ́ àtijẹ àtimu, gbèsè yìí pọ̀." Bàbá ní kò sówó. Ó ní, "Bàbá, mo fọlọ́run ọba bẹ̀yìn." Bàbá ní kò sówó ni. Ó bá fò sókè, ó tutọ́ sókè, ó fojú gbà ó lẹ́yìn ẹni bí alówó má ṣàánú yìí. Ta ló ní kọ́lọ́run gbowó fún yín ná? Nígbà tí wíwá àwa ta mọ owó ná báyìí, ta máa fowó ṣàánú wà ńlẹ̀, tí Ọlọ́run ò gbowó fún wa. Bàbá ní tó bá rí bẹ́ẹ̀, jẹ́ ká change condition wa. Ó ní, "Kí ni condition yín? Ẹ fẹ́ yàwó, ẹ fọ́mọ, ojoojúmọ́ láàrin tẹ̀ ń lọ party, tẹ̀ ń náwó lágbo eléré." Bàbá ní bẹ́ẹ̀ ni. Bàbá kágbádá apá gbádá sókè. Ó ní, wò ó, atẹ́gùn tí wọ́n mí sókè tó mí sílẹ̀ yẹn, oxygen yẹn lòun ń fowó rà lẹ́gbẹ̀ẹ́ òun, bátìrì lòun kàn mẹ́gbẹ̀ẹ́ tó ń fi ń mí. Ìṣọ́ọ̀kì. Bàbá ní gbogbo ilé, ọkọ̀ tó ń wò yẹn, kò tó lónìí tóun gbà ní báǹkì tóun fi ń recharge bátìrì tóun fi ń mí. Ìṣọ́ọ̀kì. Lára àwọn tó máa wá síbi tó kú sí, síbi òkú ẹ̀, tó bá gbọ́ iye gbèsè tó jẹ, tó fi torí ẹ̀ parẹ́, most wọn ló máa ṣẹ́ èpè fún ẹ, torí owó táwọn jẹ ó ju tiẹ̀ lọ. Ohun tí most wọn ń go through lábẹ́lẹ̀ ó ju tiẹ̀ lọ. Kò yí ẹ, ọmọ lóòbí. Ẹ jẹ́ kí sáré ṣàlàyé fún ẹ, kí sáré já ẹ sí. Ìyá kan bímọ, ọmọ ẹ̀ ṣaláìsí. Ó wá sunkún, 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 sunkún. Àwọn èèyàn ló tó, ẹ dákẹ́. Ìyá yóò má dákẹ́, ẹkún ló ń sun. Lára àwọn tó wá kí, ó ní ẹ filẹ̀, ẹ jẹ́ kóun bá sọ̀rọ̀. Ó ní wá gbọ́ o, ọ̀rọ̀ tó ń fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, tó bá wá dákẹ́ ẹkún, á di wàhálà o, àwọn á ṣe àgbákò fúnra wọn bíbí ni. Àwọn èèyàn ní, ha, arábìnrin, irú ọ̀rọ̀ burúkú wo ló sọ yìí sẹ́ni tọ́mọ ẹ kú? Ó lè yẹ kóun sọ̀rọ̀ sí i. Ìyá ẹ̀ ká aṣọ ẹ̀ sókè, ó ṣí tòbí ẹ̀ pẹrẹ. Ó ní wò ó, ṣèbí wọ́ bí ó kú ni, okòrè òbòrè, ṣóun máa dóyàn ni àbí wọ́n máa dóhùn? Ìṣọ́ọ̀kì. Ìyá ọlọ́mọ ó dákẹ́ fẹ́, kò lè sunkún mọ́. Condition kan ló worst ju o.
Tó ní kálukú ń pamọ́ra, ó ju tiẹ̀ lọ. Nígbà téèyàn wò mí sùnsùn, tó pè mí lóníṣẹ́, láì jà láì ta ẹ, ṣé mi ò kí ń ṣe oníṣẹ́ ń gbà yẹn ni? Àmọ́ mi torí ẹ̀ para mi o. A ti jẹ gbèsè tán, ti yaṣọ mọ́ wa lọ́rùn rì ní títì, torí pé wọ́n fẹ́ fi wá ṣẹlẹ́yà náà ni. Kò ṣe pé owó yẹn ló mú láyò nítàn, ṣùgbọ́n màá fi ṣe ẹ̀sín ló ṣe tó ṣe, torí pé àpárá wa ń gbà náà. A ti wo ṣùṣù, a ti fún ní tálágbára nísìn. Tí ò bá parẹ́, gbogbo àwọn tí wọ́n ń bú ẹ lénìí, wọ́n máa wá nọ́mbà ẹ káàkiri lọ́la. Wọ́n fẹ́ invite ẹ sí party, wọ́n fẹ́ bá ẹ ṣe. Àmọ́ nígbà tó bá ṣe wà nínú làálùrí, tó ṣe wà nínú condition, ọ̀gbẹ́ni, ayé ò kí ń bá ládùnwò ṣe. Nobody will like you, either o like ẹ or o like ẹ. Nobody will like you. You have to love yourself first. Nobody will trust you, because tán fẹ́ ni pé ṣáà máa wá, kó máa wá sunkún, kó máa wá tójọ́. I know it take the grace of God láti survive wàhálà àbí challenges. Tó bá mọ Ọlọ́run, mùsùlùmí ni ẹ́, Kìrìsìtẹ́nì ni ẹ́, oníṣẹ̀ṣe ni ẹ́, mú Ọlọ́run ẹ níbi tó bá fi sí. Tó bá dẹ̀ jẹ́ pé ò sin lọ́run náà, jókòó, think the way forward, pé tó bá kú lẹ́nìí, tó bá di ní ọ̀la tán fi contract wá ẹ wálé ńkọ́? Mind you, best friend ẹ méjì, wọ́n máa jà sí contract yẹn láti gbà. Wọn ò rán iṣẹ́, àwọn kan náà ní kò para ẹ̀. Yes, they want the contract for yourself. Ó ti para ẹ̀ náà, ó ti lọ. Life continue. Ẹnìkankan rán iṣẹ́ o, kò sí ẹnìkan tó ní kò para ẹ̀. Why will you kill yourself? Màámi, ẹ má bínú. Bàbá mi, ẹ má bínú tó pé mo para mi. Ìkà ni ẹ́, ẹni ibi ni ẹ́.